Ẹni tó bá pààyàn kan pa bá ṣe ń bẹ́ lọ́n fún èèyàn nu, òun làwa náà sì láwọlé. Wọ́n wá ní ìlàlẹ̀ dín ní oníyàyà àfi àwọn ẹni o àmọ́nù tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ nìkan ni wọ́n ní sílẹ̀ ní òfin gbà náà. Ẹnìkan ò lè bàálù Ìlọrin jẹ́ àfẹni tí ọba bá orúkọ ara rẹ̀ jẹ́.
Tó à ń fi àsìkò yìí kí ẹ̀yin yẹn wa ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. A wà ní ìlú Ìlọrin la wà lọ́wọ́lọ́wọ́ ní ìsàlẹ̀ kòtò láti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àfáà tí wọ́n ló gé orí Hafsọ tó kun Hafsọ wẹ́lẹ́wẹ́lẹ́. So ìsàlẹ̀ kòtò náà la wà nílùú Ìlọrin. Ó pẹ́ díẹ̀ kí á tó dé ìsàlẹ̀ kòtò, ṣùgbọ́n a bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn rárá àti rárá, ṣùgbọ́n Ọlọ́run kádàrá pé ká rí àfáà wa tí wọ́n bá wa ṣe dárúkọ wọn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ìṣẹ́jú ráńpẹ́. Salamu alaikum bàbá.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá, ọ̀rọ̀ kan ló gbé wa débí, ó ti tó ọjọ́ mẹ́ta tá a ti ń gbìyànjú láti wá nípa àfáà kan tí wọ́n ló gé orí olórí tó kun ọmọ ọlọ́mọ wẹ́wẹ́, torí pé àfáà ti ba àfáà jẹ́ láyé tá a wà yìí. So ẹrú kan ṣoṣo lọ́sẹ̀ tí wọ́n fi ń búgba ẹrú. Bàbá, ó ti tọ́jọ́ mẹ́ta tá a ti ń láǹfààní àti wá bí, ṣùgbọ́n kò sáàyè kó tó wá di pé Ọlọ́run ní káàyè ó wà lónìí. Bàbá, ẹ bá ń sálámà fún gbogbo àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ bá ń dárúkọ yín fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà.
Orúkọ tí èmi náà ni Àlùfáà wa Ismail Ìrọ̀rùn.
Ìrọ̀rùn, àfáà wa Ismail Ìrọ̀rùn. Bàbá, ǹjẹ́ ànábì ṣe irú àwọn ìwà pálapàla tí à ń bá lọ́wọ́ àwọn àfáà lóde òní? Ǹjẹ́ ànábì gorí olórí?
Alhamdulillah, ẹ ṣe pẹ̀lú ìbéèrè náà. Ọlọ́run ó bá wa san ẹ́ lẹ́san olóore.
Àmín bàbá.
Ọlọ́run ó sì bá wa dúró tì yín.
Àmín bàbá.
Ọlọ́run bá wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín, àmín.
Àfáà náà tí ó ṣe àṣemáṣe yìí, ó dùn gbogbo ọmọnìyàn púpọ̀, pàápàá ìlú Ìlọrin tá a wà yìí, kò sẹ́ni tí ó dùn. Ká má pé ànábì àwọn ọ̀gbọ́n àgbọn ti bí àwa pé àwọn kan dánrú báyìí wò ń lu Ìlọrin. Òun ni alákọ̀ọ́kọ́ tí ó sì ń tí ó ṣẹlẹ̀ yìí. Kò sì sẹ́ni tí ó dùn mọ́ nínú. N tí àná Muhammad kọ́ wa
Sallallahu alaihi wasallam.
ọ̀pọ̀ nínú àyà, torí pé ẹni tí bá ń wù tó ń wù yìí kọ́ má jẹ́ ní nìyí kó tó jẹ́ lòmíì, ẹni tí ọmọ ń tán ń pè lọ́lọ́ ni, pàápàá tí ò súnmọ́ lọ́n pàápàá. Gbogbo ẹni tó bá súnmọ́ lọ́n tọmọ tí wọ́n ń pè lójú pọ̀nà àná Muhammad kò ní dẹ́rù pálapàla yìí wó, torí pé ẹni tó bá mọ́ lọ́n yányán nínú àyà tó àyà sọ́f, àyà al-Qur'an, suratu Saf, tó ní bàdà auzubillahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, tí Ọlọ́run sọ fún wa pé alẹ́hàdúlùkùn, pé ẹ jẹ́ ń júwe fún yín o, ala tijaratin, ní ó jẹ́ pé òwò tó jẹ́ pé yọ́ là yín nínú wàhálà, nínú fìtínà.
Sallallahu alaihi wasallam.
Ọwá ní tunjikum min azabil alim, ńgbà tẹ́ bá wà láyé àtìgbà tẹ́ bá kọjá lọ síwájú Ọlọ́run. Ọwá náà ní kí ni èyí tó jẹ́ pé yọ́ là? Ó ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wò náà ní tu'minuna billah. Ẹni tó bá máa ń tán pè lọ́lọ́run, òun náà lẹ́ni tá yẹ pé àbá tu'minuna billahi lára rẹ̀, tó jẹ́ pé ìjẹ́ rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ó máa wá sí, ìmú rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ó máa wá sí, ìjẹ́ èèyàn rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ó máa wá sí. Ìjọ tó bá rí jẹ yóò gbà pọ́ Ọlọ́run ni, ìjọ tí ò bá rí jẹ yóò gbà pọ́ Ọlọ́run ni, ìjọ tó bá rí mu yóò gbà pọ́ Ọlọ́run ni, ìjọ tí ò bá rí mu yóò gbà pọ́ Ọlọ́run ni.
Allah.
Bàbá wa rẹni tí ń hùwàkiwà, ajẹ́pọ́lọ́run ò sí lára rẹ̀. Ní fi ń hùwà tí ó ń wù ú, tó jẹ́ pé ẹlòmíì alùgbájú ẹ̀, ẹlòmíì àgbórí olórí, ẹni tí ọ̀sọ́lọ̀ lára rẹ̀ ni. A gbọ́dọ̀ pé lẹ́yìn àáfà.
Allah akbar.
Kò sọ́lọ̀ lára rẹ̀ pátápátá pàápàá. Ọwá ní òwò tún wo tún ta tún lè ṣe tó jẹ́ pé á tún fi ráàánú Ọlọ́run. Ó ní wa rasulihi, tá a bá ti mọ tán pẹ̀lú Ọlọ́run tán, wa rasulihi àti Adéwálé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó jẹ́ pé alẹ́ bá pétọ́ ọmọlẹ́yìn àná Muhammad ni, àwa ní bá ìwà pálapàla kan lára rẹ̀. Torí pé gbogbo ń tànà bí fi lògbà rẹ̀ tó fi kọjá lọ síwájú Ọlọ́run ọba tó ní àbá jákàjàka, àti àkọọ́lẹ̀ jákàjàka kan lára rẹ̀ tánà fífi lògbà rẹ̀ tán.
Kábíyèsí Elédùmarè. Bàbá, nínú Islam, tá a bá ní ká fojú wò ó gẹ́gẹ́ bí Alukurani ṣe sọ àti àdìsí Anabi Muhammad gẹ́gẹ́ bó ṣe sọ. Nírú tó ṣẹlẹ̀ yìí, àáfàá ọmọkùnrin tí wọ́n lọ pa yẹn tó pa Hafsọ Abdulrahmani tí wọ́n lọ pa Hafsọ yìí, nínú Islam, kí ni òfin Islam, kí ni ìlànà Islam? Ẹni bá pààyàn, kí ni Alukurani ni a ṣe pẹ̀lú ẹ̀?
Ẹ ṣe, Ọlọ́run bá wa san ẹlẹ́sùn olóore, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Nínú ìlànà Islam, bẹ́ẹ̀ yẹn bá ṣe ń tó ṣe yìí nígbà tá a gbà lẹ́nu bàbá wa àti ìlànà tí Islam ń tẹ̀lé, òun làwọn alárbáwá òun náà fi bíìtì wa níbí tọ́pọ̀. Tó bá jẹ́ pé ìlànà àwọn Lárúbáwá ni, báyìí pé ilẹ̀ Lárúbáwá ni irú kan báyìí ti ṣẹlẹ̀, kò nípa ń fà á lọ títí, à ń fà á gùn. Ẹni tó bá pààyàn kan pa.
Ẹni tó bá pààyàn Kí wọ́n pa á.
Wọ́n pa ni.
Ṣé bí Islam ṣe gbé ẹjọ́ ẹ̀ kalẹ̀?
Bó ṣe gbé lẹ́nu Ìsìláàmù ònù pé ẹni tó bá ṣe ẹ̀ṣẹ̀ kan o, tó jẹ́ pé ọ̀pọ̀ tó bù wáyà, wọ́n ní kán sì dájọ́ rẹ̀.
Bàbá, lápẹẹrẹ, ǹjẹ́ nígbà ayé Ànábì Muhammad, ǹjẹ́ a ti rẹ́ni tó pààyàn rí tí Ànábì fi ṣẹ̀xámpù nígbà ayé ẹ̀?
Sallallahu alaihi wasallam. Ààrí, torí pé àná Muhammad sallallahu alaihi wasallam, ààrí nínú àwọn tó jẹ́ pé wọ́n pààyàn, àwa gbé lọ́dọ̀ àná Muhammad, ànábì wa nìkan lọ sí báyìí, rárá, ààríkà.
Kò sínú àkọọ́lẹ̀ rárá.
Kò sínú àkọọ́lẹ̀ wípé ààrẹ àwọn kan pààyàn tí wọ́n fi ń sẹ́só, ààrẹ àwọn tí wọ́n ń gorí olórí, àwọn táwọn kan ń gorí kan ń jápa alápá, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó pọ̀ jù ńgbà náà ní àwọn gèfèrí ìgbà náà tó pọ̀, òun ni pé kí wọ́n kán máa kírun, kán máa bọ òrìṣà, kán máa gbéégún. Òun lànà Muhammad sallallahu alaihi wasallam lànà bí ń ṣiṣẹ́ tọ̀ lérí àlámọ̀rí yẹn. Gbogbo gbé èèyàn pa ṣe ní kíní kan nígbà tán bí àwa gan kọ̀pọ̀ tó báyìí. Nísìn ní gbogbo ẹ ti dojú kejì. Ṣùgbọ́n tí ó jẹ́ kọ́rọ̀ yìí ó dùn wá púpọ̀, òun ni pé Ọlọ́run náà ní tó bá di ìrọ̀lẹ́ ayé o, gẹ́gẹ́ bá a ṣe wà yìí, tó ní wàhálà ásírì, Ọlọ́run ní mo fẹ̀rọ̀lẹ́ ayé bọ́ra o. Ó ní iná ní ìzáànà, ẹ̀rí àwọn ọmọ ènìyàn tán wà nígbà náà. Ó ní láfẹ̀ ó sírì, ó ní gbogbo wọn náà wà ní ẹni òfò. A máa rí wà tí ọ̀dá, a máa rí wà burúkú, a máa rí ẹni tí ń pààyàn, a máa rẹni tí ń jalè, a máa rẹni tí ń dà kan rú. Wọ́n wá ní ìlàlẹ̀ dín ní oníyàyà àfi àwọn ẹni o àmọ́nù tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ nìkan ni wọ́n à ní sílẹ̀ ní òfò ńgbà náà.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tá a bá wá mọ̀ pé hámọ̀nú ẹlẹ́ni pẹ́tẹ́ pé gbogbo nǹkan rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ọmọ sí. Àmọ́ rẹ̀ tí yóò máa kírun déédéé, yóò máa gba àwẹ̀, yóò máa yọ sàká, yóò máa hùwà dáadáa nínú ẹbí, nínú ará, ládùúgbò, nínú ìlú, gbogbo nǹkan rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ẹ̀mọ́ ẹ bá. Bàbá wa rẹni tó wà lẹ́nu òfò gẹ́gẹ́ bí ọmọ tó hùwàkiwà yìí, irú bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ rí àwọn tán ń dà lúrú, Àwọn tó ń gbórí olórí, àwọn tó ń hùwà àbàjẹ́, àwọn tó wà ní wálé àṣírí tó lọ ń sọnù pé tó bá dẹ̀dọ̀ rí ayé o, ẹ̀ rí irú wọn.
Kábíyèsí Elédùmarè. Bàbá, tá a bá ní ká fojú wò, ọmọ tó pa Hafsọ yìí, àáfàá ni wọ́n pè, mùsùlùmí ni. Kódà àwọn tún ní máa ọmọ ń ṣe wáàsí, máa lu bàndírì, máa ṣe gbogbo ẹ̀. Bàbá, lápẹẹrẹ, ṣé kìí ṣe pé bóyá àwọn kan ló rán?
Alhamdulillah, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé àáfàá ni, àáfàá ni lọ́dọ̀ rẹ̀.
Lọ́dọ̀ tiẹ̀ ló ti já àáfàá.
Àáfàá ni. Ẹ rí i pé bá a ṣe pé dókítọ̀, tí dókítọ̀ bá wá, tí dókítọ̀ kan bá ṣàṣe má sí, ẹ rí i pé dókítọ̀ náà là á pè é. A lè yọ ọkọ rẹ̀ kúrò nù dókítọ̀. A lè sọ pé nítorí pé dókítọ̀ kan ti wùwàkuwà ooo, a ní pé àwọn dókítọ̀ míì mọ́. Òun bó kọ tiẹ̀ jẹ́ ni, ọba nù ibi tán ti bí jẹ́ ni, ọbàjọ́ ọmọlúwàbí tiẹ̀ jẹ́ ni. Bí àpèjúwe mechanic mọ́tò, ìmí máa wà tó yẹ pé yóò gbé mọ́tò fún, yóò tún bà mọ́tò jẹ́ ju ní téèyàn gbé fún un lọ. Káwá torí ẹ̀ pé a ní ṣe mọ́tò mọ́.
Àbí kàrí ara tiẹ̀ ló sì bàjẹ́.
Kàrí ara tiẹ̀ já àfa ara tiẹ̀ òun ló bàjẹ́. Bó ṣe rí nu.
Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ àfáà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń parí ilé kéwú àbí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde? Ṣé ẹ mọ̀ pé Yorùbá ní ẹṣin tiwájú ni tẹ̀yìn wò sáré? Irú tí Abdulrahman ṣe yìí tó pa Hafsọ yìí, ọ̀pọ̀lọpọ̀ míì ń practice ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ míì wà lórí ẹ̀. Àwọn ọ̀dọ́ àfáà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń parí ilé kéwú, mo fẹ́ kẹ́ ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn, kẹ́ ẹ dẹ̀ bá ń sọ ohun tí ń jẹ́ Àlùkùránì, kí ní ń jáde sí Ànábì Muhammad gan. Mo fẹ́ kẹ́ ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn kí irú ẹ̀ ọmọ tó lè ṣẹlẹ̀ mọ́, torí pé ìlú Ìlọrin wọ́n ní kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà fa. Àwọn kan tí wọ́n ń fa fìtínà yẹn báyìí báyìí, wọ́n ti fa fìtínà wọlé, wọ́n ti bókọ Ìlọrin jẹ́. Mo fẹ́ kẹ́ ẹ bá ń gba àwọn ọ̀dọ́ àfáà nímọ̀ràn.
Ẹ ṣé, alhamdulillah. Ní èyí tí ẹ sọ kán yìí, ẹnìkan ò lè bàálù Ìlọrin jẹ́, àfẹni tí ó bá ba orúkọ ara rẹ̀ jẹ́, tí ó sì bá nú ilé rẹ̀ jẹ́. Àwọn bàbá àtàná tìjẹta tìjẹrin, àwọn tán tẹ̀lú Ìlọrin dó, bàbá sì Hálímì, ó kọ wọn parẹ́dò ni. Èyí tí wọ́n sì fi tẹ̀lú Ìlọrin, kò sí nǹkan méjì ń bẹ ju Al-Qur'ani lọ. Dọ́là ọ̀sẹ̀ àdúrà tán sì gbà níjẹrin ìjẹta àná kọ̀tẹ́lẹ̀ ní tó fi jẹ́ pé kò sí nǹkan kan, kò sẹ́ni kankan tó lè fẹ́ bá a lò Ìlọrin jẹ́ àfi tó ń tọ̀ wọ́n bá bá bara rẹ̀ jẹ́ lókù. Eléyìí ń lọ ń bẹ́ títí àwọn ọ̀dọ́. Alhamdulillah, ìmọ̀nà mi sáwọn ọ̀dọ́ oníkóńkálukú ṣe pẹ̀lẹ́, kóńkálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwa tí a ti jáde ìdádí sánáwì tá a lọ gbégbá pétọ́, àwa náà fẹ́ máa ṣe jálàbí, ká ṣe jẹ́jẹ́. Kò séèwọ̀ ń bẹ́ẹ̀ bí kéèyàn jáde lé kéwú kọ́kọ́ máa ń kéwú, kò sí tí ń bẹ́ẹ̀ kò séèwọ̀ ń bẹ́ẹ̀ kọ́ dá lé kéwú lẹ, kókó àwọn ọmọ jọ kọ́ máa kọ́ wọn. Bọ́ bá tún rí iṣẹ́ kan kó tún fi mọ́ láti ṣe, bọ́ yóò wò ní kọ́ máa ṣòwò. Irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, a ṣòwò, à ń tajà.
Ẹ sì tún bá yẹn ń ṣàdúà.
A sì tún bá àyàn ṣàdúrà tó bá yọ.
Ẹ sì tún mú bísínẹ́sì mọ́.
A sì ń ṣe bísínẹ́sì.
Kókó gangan nìyẹn.
Torí pé ẹni tí ó bá ṣe léyìn tí bá ń retí pé ijọ́ káwọn èèyàn ó mú wá, káwọn èèyàn ó mú wá, ijọ́ tàn bá mú wá, yóò jẹ àràmù.
Kábíyèsí Elédùmarè.
Yóò jẹ àràmù. Àwọn bàbá àtàná ti jẹ́ta, àwọn náà sì ṣòwò. Wọn àjókòó lérí pé mo fẹ́ ṣe jálàbí nìkan.
Gbogbo àwọn tí ń bọ̀ nísìnyí, àárọ̀ ń kálukú, ẹ dákun torí Ànábì wa Muhammad, gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́.
Bàbá, gbogbo àwọn ọ̀dọ́ àfáà láyé tá a wà yìí, tẹ́ ẹ bá wo orí social media, owó ńláńlá ni wọ́n máa ń kó lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn nílé mọ́tò ní tí àwọn àfáà tàná tí wọn ò lé, táwọn bàbá mi tí àtúbọ̀tán wọn fi dáa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àfáà lónìí, gbogbo ẹ̀ làwọn ń lé tí wọ́n á ń jẹ́ kí wọ́n máa sáré wàràwàrà. Ẹ bá ń gba àwọn ọ̀dọ́ àfáà nímọ̀ràn, ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn tó pọ̀.
Alhamdulilayi, ṣe ẹni tó bá máa ti ń ṣe, tó bá sì wo àwọn ẹni tó bí, tó sì wo àwọn tí jẹ́ tànà, ó yẹ kó ṣe pẹ̀lẹ́. Ládọ̀ àwọn àáfàá wa, ṣé wàá ṣe Adam, ṣé wọ́n fowó ṣe fáàrí káàkiri? Bàbá ṣe Adam, wọ́n fi ilé ṣe fáàrí kiri. Bàbá ṣe Adam, bàbá ṣe Kamali, bàbá Alájà àgbà, wọ́n fowó ṣe fáàrí kiri, wọ́n fi ilé ṣe yanràn kiri. Ìmọ̀ ni wọ́n fi ṣe yanràn. Aládùúà ni wọ́n, akọ́mọ́nkéwú ni wọ́n. Ohun tán fi ṣẹ́kù lónìí nù. Kì í ṣe pé ká dóde ká máa ná, ká máa fi, ká máa ru owó lérí. Kì í ṣe pé ká dóde kí wọ́n máa fi owó yọ yìí rárá. Ìmọ̀ làwọn yẹn ná, ìmọ̀ làwọn yẹn ná. Ẹni tó bá ní ká má kọ́ mọ́ ń kéwú, òun nìkan ló lè fàjà wọn. Ẹni tó bá ní ká má ṣe wáàsí, àwọn nìkan náà lè jà. Wọ́n wá lò ó pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní òní wọ́n fi dá. Torí pé tán bá ti bà náà jẹ́ ni, òní ò ní rọrùn fún wọn. Àní máa jẹ́ ni tí wọ́n máa tá máa ṣàdúrà fún wọn. Kí wọ́n fi kí gbogbo àwọn ọ̀dọ́ náà, kí wọ́n fi gbogbo àwọn bàbá yìí, kí wọ́n fi wà àwòkọ́ṣe. Bàbá ẹlòmíì àgbókọ rẹ̀ mọ́, bàbá bàbá ẹlòmíì àgbókọ rẹ̀ mọ́. Kí ló tà fi gbókọ rẹ̀ mọ́? Wọn lánàá ni òjẹ̀ kan lónìí. Irú bá ṣe Ádámù, wọn lánàá lóní fi dáa. Bàbá Aláàjì àgbà, wọn lánàá lóní fi dáa. Bàbá Aláàjì àgbà, wọn lánàá lóní fi dáa. Káwa náà owó àwòkọ́ṣe gbogbo àwọn tàná kó ní orí bí rọrùn fún wa, torí àwọn ọmọ náà táwa náà ń bí, káwọn náà má fi ṣe tiwọn lọ́tọ̀, torí pé nítorí bá ń bá lọ́wọ́ wa, òun náà làwọn ọmọ náà wọ́n máa tẹ̀lé.
Tó bàbá ẹ kò ní pọ̀ kó dùn jù báyìí lọ, ṣókí náà ni ọbẹ̀ ògì. Ó ti a ti dààmú díẹ̀ kó tó di pé aláǹfààní àti débí láti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní méní méjì sí mẹ́ta láti mọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ tá à ń dá dúró gan wọn ò tiẹ̀ dúró. Tá a bá ti gbọ́ Abdulrahman tó pa Hafsọ, eré ni wọ́n ń fi sí. Abdulrahman tó pa Hafsọ, eré ni wọ́n ń fi sí. Abdulrahman tó pa Hafsọ, eré lẹlòmíì ń sá lọ, kò tiẹ̀ fẹ́ gbọ́. Bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn pátá lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn tó tún ń bọ̀ lẹ́yìn. Bàbá, téèyàn bá pè é tó bá ní kẹ́ bóun bẹ́ lọ́hùn, kẹ́ bóun ṣàdúrà, bóyá ọ̀nà àwọn dàrú, àbọ̀nà àwọn ọ̀la, àbọ̀nà àwọn dí, ìjàǹfààní wà láti ṣe bẹ́ẹ̀.
Alhamdulillah, níta bá lọ́dọ̀ bàbá tàná nìyẹn, bá ṣe ń bẹ́ lọ́n fún èèyàn nù, òun làwa náà sì láwọlé.
Tọ́, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn aráalé pátápátá.
A bẹ̀ Ọlọ́run fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, gbogbo ohun tí wọ́n ń pè ní àpadà sí aburú, ọlọ́mọdé ọba wa o. Gbogbo ohun tí wọ́n ń pè ní wàhálà ìdààmú, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa. Orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́mọdé ó bàjẹ́ o. Gbogbo àwa tá a wà ní ìlú òkun káàkiri àgbáláyé, ọlọ́mọṣà ṣàánú ẹnì kọ̀ọ̀kan o. Gbogbo ohun tá à ń fẹ́ lóore, ọlọ́mọṣà bá wa ṣe fún wa. Ọlọ́run fi aláyà balẹ̀, Ọlọ́run fi alọ́kàn balẹ̀. 2025 yìí jọjọdún ayọ̀ fún wa.
Gbogbo àwọn èèyàn mi tó wà ní gbogbo àwọn friend and gbogbo àwọn followers mi lórí ìkànnì Ìṣọ̀kan Yorùbá TV, ẹ bá ń ṣe àdúrà fún wọn tó wà ń lóyìnbó àti Nàìjíríà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tó wà ń lóyìnbó kákìrì òkú délé.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wọn náà kéré òkú délé. Ọlọ́run wọlé ànábì wa Muhammad wájú Ọlọ́run. Ọlọ́run wọlé àánú oṣù tá a wà yìí. Ọlọ́run wọlé Ramadan tí ń kalẹ̀kùn. Gbogbo tó ń kálukú wọn fẹ́ lóore, Ọlọ́run ṣe fún wọn. Èyí tó kàn wọ́n kọ̀ láburú, Ọlọ́run lè jìnnà sí wọn. Ọlọ́run wọlé ànábì wa Muhammad wájú Ọlọ́run. Wọn à ní rùkú wọn wálé, à ní gbọ́lá burú sí wọn. Alibarika la ilaha illallah. Bàbá ẹ̀yin tẹ̀yin náà ń bẹ́ tẹ́ wá fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wa, Ọlọ́mọdọ̀rọ̀ tẹ̀yìn náà rú o, mọ́dàlámàrí yín rú, bá ní ṣàánú yín, jẹ́mi yín ó gùn, jẹ́mi yín ó gùn, jẹ́mi yín ó gùn. Dáadáa lẹ́ ń gbé káàkiri, dáadáa náà ọlọ́mọjọ́ jẹ́ kún fún yín, májọ́ jẹ́ bànújẹ́ fún yín, májọ́ jẹ́ nira fún yín. Ọlágbára rẹ̀, wọlá àṣẹ rẹ̀. Ọlọ́run wọlá àlùtà wà yìí, Ọlọ́run wọlá àṣẹ Hálímì, Ọlọ́run fi lọ́kàn balẹ̀, Ọlọ́run fi láyà balẹ̀, má dọ̀rọ̀ yín rú, má dàlámàrí yín rú. Tẹ́ bá tún padà síbi tẹ́ ẹ ti wá, Ọlọ́run má ṣàjẹ́ balẹ̀ dáadáa. Wọlá Musa, wọlá Yisha, wọlá Nabi wa Muhammad, wọlá la hawla wala quwwata. Bismillah al-Fatiha lápapọ̀.
Ìṣọ̀kan Yorùbá TV náà la wà. Ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ẹ̀, ẹ sì máa bá wa wò, ẹ máa bá wa share. Ìṣọ̀kan Yorùbá TV, ó dìgbà kan náà.